We are live back at New Garage. You can see this is New Garage. You can see as peaceful people are going. This is reporting to BCOS Live. You can see from New Garage. You can see from New Garage. Reporting to BCOS Live.
Sọ̀rọ̀ sókè, wọ́n tí wọ́n sọ̀rọ̀ sókè, tó fi bá rò.
Reporting to BCOS Live, yes. You can see the people, no more SARS. This is reporting from New Garage. You can see the people. It has been peaceful so far here at New Garage. Trying to go to the all these people are walking towards Challenge, coming from New Garage. As you can see. You can see the crowd. This is New Garage. All the way from New Garage in Ibadan. We try and see people. Both road. So we are getting towards the New Garage. This is where the demarcation is going on. At least by my word, this is past two. So as you can see, this is exactly New Garage, Total, the roundabout. This way leads to Express. As you can see, people, everybody is blocked, parked. This way leads to the Express, Lagos Ibadan Expressway. It has been blocked. As people are no road.
At least the DJ is giving to everybody here. You can see this downway to Ijebu. Ijebu is already blocked. You can see also this Ijebu Road has been blocked as well. So this is live reporting on the ground for BCOS TV and Oluyole FM.
That's right, that's right.
You can see this is the DJ.
Kí ló ṣẹlẹ̀ gangan?
This is the roundabout. This leads to Akala Expressway. You see that it's blocked as well. So as you can see, so we try as much as possible to get the feel of the people on the street. You can see this is express road and it has been blocked. And I'm sure these people has been here for a while because the road has been blocked since morning. So as you can see, just want to see people how to feel how long it is. You can see all this way to toll gates, Lagos Ibadan Expressway from New Garage. So let's go back to where the blockage happened or where it started off from at the roundabout. You can see these are travelers that are blocked here. So many people were caught inside this. You can also drop your comments. Let us know how it is going from your own side. You can do a little video recording of your own area and tag BCOS and Oluyole FM with the hashtag EndSARS End Police Brutality. You are sure that your view will be heard.
You can see people are not smiling.
Ọ̀rọ̀ Awólọ́wọ̀ ti sọ, á padà pín ní iná máa ń lù wàhálà yìí. Tó kálukú bá lọ̀nà rẹ̀, iná máa ń lù wàhálà yìí, iná máa stop gbogbo problem yìí. Ó gbé Buhari to continue as the president of this nation. Nǹkan yẹn tó rí bẹ́ẹ̀ ni.
Let's waka down to, you can see the way, you can see people are not allowing violence to take place. Maximum coordination, and that is just the most important aspect of it. It's a peaceful protest, no violence. You can see maximum coordination. Maximum coordination.
So after here, we'll try and go en route to Ijebu Road and see. But as I'm sure I've shown you before, it was all blocked. This is New Garage, Ibadan, Oyo State. The place linking Ibadan, Lagos Ibadan Expressway, the toll gate, the first toll gate. This is New Garage. This is Akala Expressway. So you can see, I'm sure most of the people here find short means to get to this place, but they were still blocked down here. No movement. So I just want our viewers to see, to feel it. So you can see where the road is blocked. So let's go back to the main roundabout. On our phone. This is Ijebu Road. You can see this block. And I know most of see this block. Let's get to the new garage, Ajumose garage, and feel it. As you can see, virtually all shops here are locked. And see the road. People are here.
Òjé wá òjé sọ fún ọ. Mo bá ní kọ̀ọ̀kan náà.
So sorry for that break in transmission. So you can see this down to Ijebu Road to Ogun State. This road leads to Ogun State. So I think we'll be going back from here to the main. So you can see it's all blocked. So we keep you updated as it's going from this axis time to time on BCOS and Oluyole FM.
Wọ́n mi máa ná.
Thank you.
Ọ̀la kọ́lọ́mọ́jì SARS kọ́lọ́mọ́jì àwọn ọlọ́pàá yẹn jáde lọ́la. Wẹ́rẹ́ no more SARS. Ẹ́ ṣé tí alábàtì yẹn tí alábàtì kò wọ́n ti wá lé tí bí kò ti wá lé tí gọ́fẹ̀ntì house yẹn ló ya wèrè lálẹ́, wọ́n ló ya wèrè gan. Tó tọ́ ni ẹgbọ́n mi Ṣèyí Mákindé tẹ̀ tíwáì àti àdé wọ́n fún wọn ní 50,000 ní challenge tó lọ gbà nílò àwọn fún wọn lówó wọ́n lọ fún wọn.
I'm sure these are majority of people traveling were caught in this hold up, were caught in the protest.
Àgbọ́dọ̀ ṣe kí ni àgbọ́dọ̀ ṣe ni wọn. Torí à ń jà fún ọwọ́ àgbà fún anybody.
Back to the roundabout.
Ọ̀rọ̀ wa gbogbo la ń jà fún.
Èyí ẹyin dé ìyàwó wọn làwọn èèyàn wa wúlò ní. Ìgbà táwọn bá bẹ̀rẹ̀ ọdún yìí, tàbẹ̀rẹ̀ 2020. Kòrónà làwọn bá fi fèsì ẹ̀. Nígbà táwọn January 1st, táwọn January 16, àkóso ní kòrónà. Ìjápá ni ọmọ wa ní Dublin. Ní ìsúná ìdáńbọ̀. Nígbà tó di last month, ìyẹn tí ń ṣe September, làgbọ́ pé kòrónà ti lọ díẹ̀ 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 ọmọ ní fowó ṣe. Àwọn ọmọ October tán, òṣùfẹ́lá Aníkúlápò. October, òṣùfẹ́lá Aníkúlápò. Ìgbà táwọn ní October, làtúgbọ́ wípé àwọn sáfù tó ń pa ọmọ youth. Wọ́n kàn pa wọ́n ní ọ̀ láì ṣe ẹran, láì ṣe ajá, láì ṣe adìyẹ, láì ṣe olóńgbò. Ẹdúró tí àbá ṣe yàrá sọ́kí ló yẹ ká ṣe. Ṣé lóyún kan máa fẹ́ ṣọ́ọ̀bù ni? Àbí àkàwé títí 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 títí. Ọmọ Nàìjíríà ẹ̀ lóo. Ọmọ Nàìjíríà, gẹ́gẹ́ bí mo yẹ sọ lọ, mo ní àkàwé títí títí títí. Ẹni tó ní PhD wà, ẹni tó ní HND wà, ẹni tó ní OND wà, ẹni tó ní ND, ẹni tó ní secondary school wà. Kò sí iṣẹ́ nígboro. Àdúró títí títí àdúró 2 years. Àìríṣẹ́ kátó lọ Dublin. Ìgbà tá dé Dublin. Ìgbà tá dé Dublin. Àsúnmọ́mọ́ pé wọ́n kọ́ wa ní kíni, wọ́n kọ́ wa wáyà wáyà. Wọ́n kọ́ wa ní wáyà. Àwọn bá ìfẹ́ lọ school. Akọ 2 months.
Just we cannot give it up here.
Oṣù kẹrin láti mọ wáyà. Àṣẹ wáyà wáyà, àwa náà fowó ara mọ́tò.
There's no how you're not going to find some other people trying to hijack, try to be violent, but people have been quenching the violence,
Làwọn olórí burúkú kan wá. Lọ́wọ́ níbi tá a ti ń lé ìyàwó fẹ́ kàkà káwọn
and that is the spirit.
lọ́wọ́ wa ò lọ́wọ́ wa.
Majority people want peaceful protest, and as you can see, it's been brewing all over there. All this while some want to fight, while majority of people are stopping the fight from happening.
Ibi tí ìyàtí ṣe lè fi
So this is a really kudos to the Nigerian youth
ó ta eight scar $50.
over here, trying all their possible best so that violence is not going to erupt,
Nígbà tó bá dé
so that everything is still under control.
ó tẹ̀gbọ́n kalẹ̀ lásán, ó lọ́ra fún wọn lẹ́kọ̀ọ́.
It's not easy.
Nípa sílẹ̀.
You can see peacefully coordinated. You can see, yeah, I've said it times without number. This is New Garage. New Garage in Ibadan. There is no way you're not going to see some miscreants trying to create havoc, but at least when the larger percentage of the protesters are looking for calm, so there's always, so the way it's been done here, fighting here and there and get it quenched. So you will be updating you, our viewers, as they go. Thank you. Thank you. Thank you. We'll be signing out.